Vice President, sir, Professor Yemi J.B. Osinbajo, I SAN, GCON. It's not that you now go and be calling him JB when he leave here. Don't try that. So, my very good friend, let me specially welcome you. I thank you for coming. And I must also thank the Jagaban Borgu. I know you have a crowded time now that you can even sleep out of all those times to come here is what our appreciation, especially. Please, let us give the Jagaban Borgu a round of applause. The Asiwaju of the universe, the Emilokan of Nigeria. My brother governors, there are many of you here, but let me say that I've always enjoyed the company of Southwest governors. You are all here, fully represented. I thank you all from the Eleyi of the Eleyi of Ogun State to Sanwo Owo. My Lord Bishop, we have listened to your sermon, your political sermon. Gbogbo ilé tẹ kà sílẹ̀, àṣe báyìí, àṣe báyìí, àṣe léyìí, àṣe eléyìí tá a ṣe ẹ sọ. Omi ló pọ̀ jọkà lọ, à ń ṣe ìlú kì í ṣe Nàìjíríà, it's not only Nigeria, all over the world. Nǹkan ti dàrú bí ẹsẹ̀ télọ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run á kó wa yọ o. Eléyìí tó wù wá lọ́kàn wa ká Lord Bishop, àdúrà ni kẹ́ máa fi ràn wá lọ́wọ́ pé ká lè máa ṣe dáadáa. You have said in your sermon that àwọn kan kọ́rọ̀ jọ wọ ọmọ ẹni tó máa ná. Ìyẹ́bà tí wọ́n bá kú nìkan ni ọmọ ẹni tó máa ná. A lè kọ́rọ̀ jọ gan kí EFCC kó lójú wa. Kí la fẹ́ ṣe sí? Time before àkórókòró eye EFCC akó gbogbo ẹ̀ kí la fẹ́ ṣe sí? Orúkọ ta lè yé sí yẹn? Kábíyà pé pàtí wọn bá kú tán kí la fẹ́ ṣe sí?